Bàbá, wọ́n lè béèrè mi. Ẹ pẹ̀lẹ́ sà. Ní alákọ̀ọ́kọ́ náà bàbá, mo ṣàkíyèsí wípé àwòrán mi ló bẹ ní ojú yín, àti wípé mi ò dẹ̀ mọ̀ yín rí o.
Àyànfẹ́ mi dà? Àyànfẹ́ mi dà? Àyànfẹ́ mi dà?
Àyànfẹ́, ẹ má bínú bàbá, ọkùnrin ni àyànfẹ́ tẹ̀ ń sọ ni àbí obìnrin? Nítorí pé èèyàn pọ̀ ní ayé gan-an o bàbá, bí èèyàn rèé tí òkú ni èèyàn rí. Bàbá, níbo ni àyànfẹ́ tẹ̀ ń sọ yìí ń gbé? Ilé tèwo ló ń gbé? Agbègbè wo ló ń gbé? Ọmọdé ni àbí àgbàlagbà? Aláwọ̀ dúdú ni àbí aláwọ̀ funfun? Torí mi ì máa àyànfẹ́ tẹ̀ ń sọ tí n bá sọ pé kí n bá yín wá rí.
Arákùnrin, níbo ni àyànfẹ́ mi wà? Àwọn ọ̀run sunkún fún àyànfẹ́, àwọn ọ̀rẹ́ àyànfẹ́ mi. Àwọn ọ̀run sun ẹkún ìkorò nítorí àyànfẹ́. Mi ò rí àyànfẹ́ mi. Akẹ́kọ̀ọ́ wípé èmi lọ síwájú yín láti lọ pèsè àyè sílẹ̀ dè yín. Àti pèsè àyè sílẹ̀ ní Paradísè. Àyè ló fẹ́ lọ yìí.
Kò sí àyànfẹ́ kankan. Ṣé àyànfẹ́ kankan kúrò ní ayé mi? Arákùnrin, ṣé kò sí àyànfẹ́ bí tó mọ̀ ni? Ẹni tó dúró ní àkókò ìṣòro, ní àkókò dààmú, ní àkókò fìtínà, jókòó sí ọ̀gá àgò, àyànfẹ́ mi dà? Àwọn àyànfẹ́ mi tẹ̀lé fẹ́ wọn lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ mi rèé ní ọtí, ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ mi rèé nínú àgbèrè, ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ mi rèé nínú kìkì ẹ̀gbin. Ṣé kò sí ẹni Dáfídì mọ́?
Ẹni tó fi ọkọ rẹ̀ yọ Olúwa pẹ̀lú gbogbo ẹ̀bùn rẹ̀, á sì máa fi ẹ̀bùn yàn ọ̀gá ògo. Gbogbo àwọn tí mo dá ẹ̀bùn fún ní ayé mi ò kúrò gbé wọn, wọ́n ń kọ́ nínú òkú tẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ mi tí mo fún lẹ́bùn, ó ti tẹ̀lé fi ayé lọ nítorí owó, ó ti darapọ̀ mọ́ ayé. Wọn ò kọ́ni láti fi ìmọ̀ láti fi ayé ara wọn kọ́.
Àwọn olùṣọ́àgùtàn tí mo dà sí ìgboro, tí mo fún ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, ọ̀pọ̀lọpọ̀ olú ẹ̀bùn ẹ̀mí mọ́ fún mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí fi èémọ̀ mi parọ́, wọ́n ti forúkọ mi parọ́. Wọ́n sọ nígbà tí mi ò wí, wọ́n sọ nígbà tí mi ò sọ, nítorí pé wọ́n fẹ́ kó ọ̀rọ̀ jọ. Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ̀lé fẹ́ wò lọ, ọ̀pọ̀lọpọ̀ ti sọ èké nù. Àyànfẹ́ mi dà?
Paradíṣe retí àwọn àyànfẹ́. Kò sórúkọ àwọn àyànfẹ́ tó wọ́n yẹ mọ́. Ọ̀run àpáàdé òun ló kún fún ìjọ ní gbogbo ojúmọ́. Làwọn àyànfẹ́ lọ sọ̀rọ̀ àpáàdé. A ò sì torí àwọn àyànfẹ́ sọ̀rọ̀ àpáàdé. Nítorí Dágónì àtàwọn ọmọ rẹ̀ láti sọ̀rọ̀ àpáàdé.
Àsìkò ìwé mọ́ pé Dágónì náà sì bínú sí obìnrin náà gidigidi. Wọ́n sì lọ bá ẹgbẹ́ àwọn ọmọ rẹ̀ yòókù jagun, tí wọ́n kọ̀ fi Ọlọ́run mọ́, tí wọ́n sì fi ẹ̀rí Kristi mọ́. Àyànfẹ́ mi dà?
Arákùnrin, sọ fún àyànfẹ́ mi, sọ pé èmi ń bọ̀ kọ́kọ́.
Èrè mi sì bẹ pẹ̀lú mi láti sọ fún lúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Arákùnrin, sọ fún àwọn àyànfẹ́ mi pé inú bí mi gidigidi. Sọ fún àwọn àyànfẹ́ mi pé kó padà sí ọ̀nà mi. Sọ fún àwọn àyànfẹ́ mi kó padà sí ìpìlẹ̀. Wí fún àwọn àyànfẹ́ mi pé kó padà wá àwọn àgùntàn Ísírẹ́lì náà. Ọ̀pọ̀lọpọ̀ àgùntàn Ísírẹ́lì ti sọnù. Wípé kó wá wọn rí o.
Àyànfẹ́ mi dà? Àyànfẹ́ mi dà? Àyànfẹ́ mi dà? Ó dàbí pé òótọ́ ni bàbá yìí ń sọ o.
Àyànfẹ́, ṣé mi ò kì í ṣe àyànfẹ́ ni? Tàwa ni àyànfẹ́? Ṣé ìwọ ni àyànfẹ́ náà?
Àbẹ́mi làyànfẹ́.
Tàwa ni àyànfẹ́? Ṣé ìwọ ni àyànfẹ́ náà? Àbí ta ni? Àyànfẹ́, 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 tàwa ni àyànfẹ́ náà? Wo ìránṣẹ́, ó ń bi ara rẹ̀ léèrè wípé ta ni àyànfẹ́? Ìwọ ni àyànfẹ́ náà tí ọ̀gá ògo sọ ẹkún ìkorò fún. Ìwọ ni àyànfẹ́ náà tí àwọn ọ̀run sọ ẹkún fún. Wọ́n retí rẹ̀. Wo àyànfẹ́, ọ̀la lè pẹ́ jù, Gbogbo ẹ̀bùn tí a fi fún ọ, nítorí owó ó ti darapọ̀ mọ́ ayé. Gbogbo ẹ̀bùn tí a fi fún ọ, iwájú òrìṣà lìwọ ti ń lò ó. Àyànfẹ́, nítorí ìṣòro kékeré, ìwọ ti sẹ́ ọ̀gá ògo. Àyànfẹ́ mi dà? Ṣé ìwọ ò kan Jésù ní àgbélébùú lẹ́ẹ̀kejì ṣá? Àyànfẹ́ mi dà? Àyànfẹ́ mi dà? Ọ̀la lè pẹ́ jù. Ṣé o rántí pé bàbá yẹn sun ẹkún? Bàbá yẹn sun ẹkún ìkorò, ó ń béèrè fún àyànfẹ́. Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fólúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Paradísì ń retí rẹ. Wò àyànfẹ́, ìwà irọ́ pípa, àgbèrè, panṣágà, dákun jọ̀wọ́ fi sílẹ̀, ọ̀la lè pẹ́ jù. Wò àyànfẹ́, bá mi fi message ránṣẹ́ fún èèyàn 20 péré, èèyàn 20, 20 people. Bá mi fi ọ̀rọ̀ ìránṣẹ́ fún èèyàn 20 people, bó o ṣe fi rán iṣẹ́ fún èèyàn 20. Oh my God! Nínú ìwé yìí, nínú paradísì, ilé ológo, èmi àti rẹ á fi ṣèrè jẹ. Àmín. God bless you.